Ó ṣeé ṣe kí ìjà ńlá kó ṣẹlẹ̀ ní ìlú Ìlọrin ní ogúnjọ́ oṣù kẹjọ tá a wà yìí, ìyẹn ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tó ń bọ̀ yìí, nígbà tí àwọn oníṣẹ̀ṣe lábẹ́ ẹgbẹ́ The International Council for Ifa Religion (ICIR) ẹ̀ka ti ìlú Ìlọrin nípínlẹ̀ Kwara tí wọ́n múra láti ṣe ọdún ìṣẹ̀ṣe ní etí odò Yemọja tó wà lójú ọ̀nà Okolówó, ìyẹn ní ìlú Ìlọrin ní ìpínlẹ̀ Kwara. Ṣùgbọ́n o, táwọn àáfàá àtàwọn mùsùlùmí Ìlọrin lérí pé ọjọ́ náà ní gbẹgẹdẹ yóò gbiná, táwọn yóò sì mẹ́ni tó ní ìlú Ìlọrin láàrin àwọn méjèèjì. Ẹ rántí pé ó ti tó ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn tí ìjà ti ń lọ láàrin àwọn oníṣẹ̀ṣe àti àwọn mùsùlùmí ìlú Ìlọrin, tó sì jẹ́ pé níṣe ni wọ́n ń bára wọn jà tí wọ́n ń tú àṣírí ara wọn lórí bí wọ́n ṣe ní àwọn oníṣẹ̀ṣe kò lè ṣe ọdún wọn nílùú Ìlọrin nítorí ìlú Islam àti ìlú àwọn àáfàá ní ìlú Ìlọrin. Bó tilẹ̀ jẹ́ wípé ìjà náà le débi pé àáfàá kan tó ń pè láàfáà Òkúta Gidi ó fi ọlọ́pàá ó fi gbé ìyá Ọ̀ṣun kan, ìyẹn Yèyé Ẹfúnṣetán, tó sì ti obìnrin náà sátìmọ́lé, kódà tọ́rọ̀ ti di ilé ẹjọ́ lórí pé àáfàá Òkúta Gidi lé obìnrin náà ba òun lórúkọ jẹ́ wípé ọ̀dọ̀ ẹ̀ ni lòun ti wá gba oògùn lásìkò tí ìyàwó òun rọbí tí kò rọ́mọ bí. Ṣùgbọ́n ṣá o, àwọn oníṣẹ̀ṣe wọ́n mà ti fẹ́ gbéná wojú àwọn mùsùlùmí, bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ ṣe ọdún ìṣẹ̀ṣe àkọ́kọ́ èyí tí kò fẹ́ ṣẹlẹ̀ nílùú Ìlọrin, tó sì jẹ́ wípé ogúnjọ́ oṣù, ìyẹn ọjọ́ táwọn oníṣẹ̀ṣe máa ń ṣe ìṣẹ̀ṣe dé wọn ni wọ́n fi sí o. Èyí ni wọ́n kan wá kọ́ o, àwọn gbajúmọ̀ olóògùn, àwọn babaláwo ni wọ́n máa fẹ́ gbé wọ ìlú Ìlọrin láti wá ṣayẹyẹ yìí. Lára wọn ni Àràbà Awo ìlú Òṣogbo, Olóyè Ìfàyẹmọ Ẹlẹ́bùìbọn, Ọba Ẹ̀dú Fásayọ̀ Alábí, Olúwo Ńlá Ṣọlágbadé Pópóọlá, Aríwájòyè ọba àṣà àgbáyé, Barrister Malcolm Omirhobo, Barrister Ọládípò Ọlárẹ̀wájú, Evangelist Adéifá Ìwàlẹ̀sìn, Yèyé Sídà Kókà. Etí odò Yemọja River Bank tó wà ní Oko Olówó Expressway nílùú Ìlọrin ni wọ́n ti fẹ́ ṣe ayẹyẹ ọdún ìṣẹ̀ṣe yìí o. Sọ́pọ̀ àwọn babaláwo káàkiri ilẹ̀ Yorùbá wọ́n sì ti ń kóra wọn jọ láti ya wọ ìlú Ìlọrin lórí ayẹyẹ yìí. Ṣùgbọ́n o, àwọn mùsùlùmí ti ń dúró dè wọ́n lọ́jọ́ náà ní gbẹ̀gẹ̀dẹ̀ yóò gbiná. Tọ́pọ̀ àwọn èèyàn tó sì ń gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ tó ń rí bó ṣe ń lọ, wọ́n ń tètè wọ́n ń ké sí àwọn ọlọ́pàá àtijọba ìpínlẹ̀ Kwara pé ká tètè dìde sí ọ̀rọ̀ náà kó tó di pé yóò dá wàhálà ìjà ẹ̀sìn tí agbára kò ní ká yóò dá sílẹ̀ lọ́sẹ̀ tó ń bọ̀.